Ẹ já mọ́ kíra wa kú ọjọ́ méjì mẹ́ta ní àyín. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé, mo kí lẹ́dẹ̀ ìyànú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ látìgbà tí n ò ti sí ńlé. N ò sí ńlé, wọ́n fẹ́ kó yán mi kéré. N ò ṣeré lọ́jà pàṣọ mi dà. Aráàánú ọjà báyìí lẹ̀ ń ṣe. Aráàánú ọjà báyìí lẹ̀ ń ṣe. Mẹ́wàá ti ṣẹlẹ̀ ní dúníyàn. Kójúmọ́ mọ̀mọ́ náà nìṣẹ̀lẹ̀ tuntun ò ní ṣẹlẹ̀. Kójúmọ́ mọ̀mọ́ nìṣẹ̀lẹ̀ kàyéfì ò ní ṣẹlẹ̀. Mo nígbàgbọ́ wípé gbogbo alágbọ́ nípa ọmọdékùnrin ọmọ ọdún 16. Mo mú fídíò rẹ̀ wá fún yín. Ọmọdékùnrin ọmọ ọdún 16 tó ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú tíṣà rẹ̀ ọmọ ọdún 33. Tábàyọ 16 kóònù 33 ńlọ́kù, 17 ló kù tán. 16 kóònù 33, wàláì 17 ni. Ah, obìnrin tó jù lọ with 17 years ń ló ń ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú ẹ̀. Alright o, oríṣiríṣi ọ̀rọ̀ ló jẹ jáde. Àwọn social media justice, àwọn agbẹjọ́rò orí social media, àwọn gbàrànmí dẹlẹ́rù tó jẹ́ pé nǹkan oní nǹkan máa ń ká wọn lára ju ti ara wọn lọ. Wọ́n rẹ̀rù ẹlẹ́rù, wọ́n fà tiwọn lọ́wọ́. Ìpè tí wọ́n ṣẹ́ fún arábìnrin ọ̀hún, kí ló kọ rẹ̀? Ó kọ rẹ̀ àwọn jẹ́ Sikomborero Maria Makidenge. Ọmọkùnrin ọ̀hún ni wọ́n ti change orúkọ tiẹ̀ sí Bulldozer. Àṣekí lórúkọ tí tó ti jó ní ìta rí hun tó ń fún àwọn èèyàn lẹ́nu káàkiri, tó ní bíi 300 videos. Bàtàṣà, àṣé bàtàṣà tí ń ọlọ́mọ ọlọ́mọ tó bíbì kan. Ó kọ tiẹ̀ ní jẹ́ Tina ṣe Chigumbu. Chigumbu. Àwọn méjèèjì ọmọ orílẹ̀-èdè Zimbabwe ni wọ́n. Ṣé ẹ wo fídíò yẹn? Ìrọ̀ ọ̀dà ẹni tí ń pọ̀ lálàáfíà. Èmi láǹfààní àti wò ó, torí pé tí n bá fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan, mo gbọ́dọ̀ rí àrídájú ẹ̀ kó tó di pé wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀. Post ni mo rí lórí Facebook, lórí social media káàkiri, táwọn èèyàn sọ wípé ọmọ 16 years, arábìnrin 33 years, wọ́n ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú ara wọn, pé obìnrin yẹn, Ọlọ́run ló máa dá fún o, ikú oró ló máa pa o, kìnìún kan ló máa ṣe o, kò lè rà láàánú, ó yẹ kó rọ́ọ̀tì ń jẹ́ ní, ó yẹ kí wọ́n dájọ́ okú fún ni, ó yẹ kí wọ́n rán ẹlẹ́wọ̀n gbé mọ́ ní. Kí ló lè tó bẹ́ẹ̀ ní tán méjèèjì jọ gbádùn ara wọn sí? Á dẹ̀ mọ kàrámọ̀ nǹkan tí ò ní di majority wa tá a dẹ̀ ń rojọ́ yìí ńlá jẹ́ sugar mummy fáwọn ọmọ kéékèèké kan, àbí tá a jẹ́ sugar mummy tá à ń wá ọmọ kéékèèké táwọn fẹ̀jẹ̀ rẹ̀ tún ti á ṣe. Ìgbàgbọ́ ńlá jẹ́ sugar daddy tó jẹ́ pé ọmọ kéékèèké là máa wá káàkiri tá a jọ́kùnrin. Ẹ dẹ̀ mọ kàrámọ̀ tí ò ní di, ẹ mọ sọ nǹkan, ẹ mọ ṣe bí ẹni wípé ẹ mọ́ tàbẹ́ ẹ pé níwà, láì mọ̀ wípé kò sẹ́ni mọ́jà lèbí lé bá dá ẹni lè bá mọ́ bá nìkan ni bàrà wò. Well, mo ṣèwádìí tọ́pọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Yàtọ̀ sí pé mo wo fídíò yẹn, mo fojú àgbà wò ó, mo kọ́kọ́ wò ó, ṣé wọ́n force ọmọdékùnrin ni? Ọ̀rọ̀ tó jáde lẹ́nu àwọn méjèèjì, irọ́ méjèèjì o. Kálukú ń gbìyànjú láti defend ara ẹ̀. Èyí ọmọkùnrin ní wọ́n fipá mò ń ṣe ni. Ìgbà tán fipá mò ń ṣe, wọ́n sọ pé kò ń wọ́n mọ̀ sọ fún yàn. Tóun ọba ti sọ fún yàn, wọ́n mú un lọ Amẹ́ríkà. Èyí ọmọbìnrin náà ní ṣe lọmọkùnrin ń force ara ẹ̀ léun lórí. Gbogbo àwọn rádà àdábà ẹ̀ wọlé kọ̀ wọ́ọ̀kì lọ́dọọ̀rú wa. Ṣé ẹ fẹ́ kí n fi fídíò yẹn hàn yín? Ẹ fẹ́ wo fídíò yẹn kẹ́ ẹ mọ̀ rí bọ́mọkùnrin ṣe ń kúrú tí ń ga. Alátẹ̀yìn ṣe ló ṣe o. Ntẹ́ mọ́ ń pè ní tàwọn ajá ń ló ṣe o. Èmi gan tí mo jágbàlagbà gan gbọ́dọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ láéláé. Kò ní dáa fẹ́ni tó sọ wípé ọmọkùnrin yẹn pé wọ́n push ẹ̀ ni àbí wọ́n force ẹ̀ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ni wọ́n force guy yẹn, ọmọ 16 years yẹn, láti ṣe ẹ̀ ní ṣe rere láyé. Ah, kí ló dé sẹ́yìn gangan wò ṣá? Wàhálà wà pẹ̀lú àwọn èèyàn lórí social media o. Ẹ má bínú pé mo ṣe pé wàhálà wà pẹ̀lú àwọn èèyàn lórí social media. Ẹlòmíì ò rí nǹkan ntẹ́nìkan bá ti sọ báyìí, wọ́n dẹ̀ máa follow ẹ̀. Tẹ́nìkan bá ti ṣépè fún ẹ báwọn, àwọn tó kú ọ̀dẹ̀ máa ṣépè fún ẹ lọ. Wọ́n máa ń tó ṣe o. Ẹ̀dọ́gbọ́n message wọn kọ̀rọ̀ kẹ́ béèrè wípé ẹ̀ ń tẹ́ ń ṣépè fún yẹ, kí ló ṣe? Ẹ mí ìmọ̀ tó ṣe o. Mo sáré pé àwọn èèyàn ń ṣépè fún lèmi náà bá wọn ṣépè fún.
Ẹ lọ, màá advice yín kẹ́ ẹ lọ wo fídíò yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá woman yẹn lẹ́bi, tẹ́ ẹ ti ṣépè fún ẹni ẹlẹ́ni, ọmọ 33 years di wọ̀ fún ìtẹ́lọ́rùn. Àwọn méjèèjì jọ agree ni. Ká nílé ọkùnrin wọ́n ti ṣe, wọ́n jọ agree, wọ́n jọ tẹ̀léra wọn lọ síbẹ̀. Nígbà yìí ṣe pé wọ́n fokùn wọ́ra wọn lọ. Ká nílé obìnrin wọ́n ti ṣe, wọ́n jọ tẹ̀léra wọn lọ bẹ̀, wọ́n jọ agree ni, wọ́n tilẹ̀kùn mọ́rí, wọ́n set camera. What are you talking about? Ọmọ 16 years ní lóòótọ́, kò ṣe pé wọ́n ṣe out of his consent. Tẹ́ bá fẹ́ lọ ní ìṣẹ́ sọ pé minor lóòótọ́ ni wọ́n ti arrest woman yẹn, ti gbé lọ sí court, but to the best of my understanding, the best thing they can do for her is to release her. Mi tó lè sọ fún yín pé bóyá bọ́ ìyẹn gan lọ́fọ̀ọ̀sẹ̀ lóòótọ́, ṣùgbọ́n wádìí mi fi hàn pé kò sẹ́ńtọ́ fọ̀ọ̀sẹ̀ nìkan kan. Àwọn méjèèjì agree láti máa ṣe tuntun mẹ́lẹ́tò fúnra wọn ni. And that guy, that boy, that 16-year-old boy, ó good ju ẹ̀yin tẹ́ ẹ ti lé ní 30 years lọ. Ó good pọ̀, ó good gan. Ẹ wá wo bó ṣe ń fa kinní sí ẹgbẹ́ ìyá ẹ̀ nídìí, nǹkan kóbo ní kóbo kíbo kóbo kúwo. Àwọn kinní burúkú náà, ó ṣe yẹ kéèyàn náà máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má bínú o, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin ọmọ claim saint ni, ẹ sọ pé ẹ wò ó, àwa wò ó, because n tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, dandan ni kí n rí àrídájú ẹ̀, kí n wò ó dáadáa, kí n wò ó fín. Nígbà tí mo ṣèwádìí mi dáadáa ló jẹ́ kí n mọ̀ wípé ẹnìkankan ò force ẹnìkankan náà méjèèjì. They did it in agreement. Wọ́n dẹ̀ jọ set camera ni. Ntọ́ wá mú wọn release ẹ̀ ní mi mọ́ o. Possibly guy yẹn ló release ẹ̀, kì í ṣe woman yẹn, because woman yẹn mọ implication. Ẹni 33 years tí ò tí ì lọ́kọ, ó lè wá toto mẹ́lẹ́tọ̀ ẹ̀ síbi tó bá wù ú. Wọ́n dẹ̀ máa like guy yẹn. Wọ́n jọ ya fọ́tò, wọn fọwọ́ kọ́ra wọn lọ́rùn náà. What are you talking about? Different picture ló wà lọ́wọ́ mi. Ẹ máa rí guy yẹn láàrin àwọn obìnrin oríṣiríṣi. The guy is an handsome guy, very cute, so àwọn obìnrin máa admire ẹ̀. Ẹ yé jẹ́ kọ̀rọ̀ lọ́rọ̀ ká wa lára. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, táwọn èèyàn bá ti sọ pé, "Ah, kíní kan ló ṣẹlẹ̀," bọ̀ wọ́ gangan, kọ́kọ́ fọkàn ara ẹ̀ balẹ̀, kọ́kọ́ wádìí kó tó di pé wàá bẹ̀rẹ̀ sí ní ṣépè fẹ́ni ẹlẹ́ni, àbí wàá gbọ́rọ̀ lọ́rọ̀ sórí, àbí wàá parẹ́ lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹlòmíì tó bá pariwo báyìí síbi, ẹ̀jẹ̀ kan ó ti lọ lára tiẹ̀ gangan lórí ọ̀rọ̀ tí ọ̀kan ẹni tí ì ṣe bí ẹ̀. Ọmọ 16 years ní sọ́jọ́, ọmọ 16 years lójú tí ọmọ 16 years ní lóòótọ́, ṣùgbọ́n ní stature ju ọmọ 30 years míì lọ. Ṣùgbọ́n ní ti pọ́nrán ẹ̀, ó ní dídí ẹ̀, ó ní pọ́nrán díẹ̀, ó ní pọ́nrán díẹ̀. Ní ti ká mọ̀ ọ́ lò, ọmọ lò pọ̀ o. Irọ́ ọ̀dà ẹni tí ń ṣe ọ̀la láàfíà, ẹni tí ń pa ọ̀la láàfíà, ọmọ lò gan. Kódà ó yẹ kó lọ máa ṣe pọ́npọ́n fídíò gan ni. Wàláì kìí ṣàwàdà, tó bá ń ṣe yọ ọ̀jẹ̀ lọ́pọ̀. Èèyàn ń bá èèyàn ṣe tuntun mẹ́lẹ́ tó bá wọn tó ń fọwọ́ gbáǹdì bí ọwọ́ méjèèjì ní fi ń gbáǹdì o. Ẹ̀wá náà force ẹ̀ ni. Ńgbà ṣe nǹkan máa ń force èèyàn ni pé obìnrin jókòó léèyàn lórí pé ò ní lọ, àbọ̀yọ̀bọ̀n sí obìnrin tó rù kú tó gàǹdì ẹ̀yìn tí yẹn náà ń gan mọ́ ọ̀sá mọ́ gan mọ́ mọ́ gan mọ́ nìyẹn náà ń gan mọ́ ní ṣe fàlàfòlófòló jàn, fàlàfòlófòló jàn, fàlàfòlófòló ní tì náà ṣe ń jòǹbó ti rí san lámbà pa kórófìsàn lámbà ń jòǹbó ti rí san lámbà pa kórófìsàn lámbà pa kórófìsàn. Ọlọ́run ṣàánú yín, Ọlọ́run ṣàánú yín. Ẹ̀yin tẹ̀ ń rẹ́rìn, Ọlọ́run ṣàánú yín. Sọ̀rọ̀ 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 kọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run ṣàánú yín. Anakumula anakumula, àwùsùbìlà àwùsùbìlà àwùsùbì true. Ọlọ́run ṣàánú gbogbo wa. So ọ̀rọ̀ àwọn ọmọ Zimbabwe, Maria Makidenge, the best of my understanding, ń ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò jẹ̀bi kò jẹ̀bi o. Àwọn òfin kan ń bẹ tẹ́ tó ń ṣe o tẹ́lẹ̀tẹ́lẹ̀ dẹ̀ wá wò ó. Wọ́n ní adulthood bẹ̀rẹ̀ láti 16 years ní Zimbabwe tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ní January àbí October 2024 náà ni wọ́n change ẹ̀ sí 18 years bíi tàwọn tó kù. Ká ní irú last year yẹn ló ṣẹlẹ̀ ní àbá sọ wípé adult ni o, ní tó wù lọ́kàn ló ṣe bọ̀, torí bó ti jọ́ ọmọ 16 years. Àwọn nǹkan tí ò ní la mọ́ ń pìtì ara wa fún ìhàn méjèèjì jọ ṣe nǹkan, wọ́n jọ enjoy ẹ̀, ẹgbẹ́ wa ta, ẹ bẹ̀rẹ̀ sí ní complain, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè láwọn ẹni ẹlẹ́ni tán gbádùn ara wọn ń kọ̀rọ̀, ẹ wá ń tàṣírí wọn gbangba. Ọmọ yẹn gangan ló yẹ ká kọ́kọ́ kàn kó, ká kọ́kọ́ lù dáadáa wípé áá, ìkànnì ọ̀ o, ó jẹ ìgbádùn nínú ilé, kò tún wá tú ẹni ẹlẹ́ni láṣìírí. Bóyá woman yẹn promise ẹ̀ lówó ni ò fún, nǹkan kan ló ṣẹlẹ̀ tí yẹn ò fi, tàbí kó jẹ́ pé of America promise ẹ̀ lásán ni, kò ní mú lọ bí kankan, tọkọ ọmọ ọlọ́mọ sì ti ga sórílẹ̀-èdè Amẹ́ríkà lé lọ.
Lọ́wọ́ àwọn èmi lẹ̀ mú lọ má bí bóyá ṣe ló béèrè pé ọjọ́ wo la máa lọ. Yẹn sọ pé ọmọ lọ́nlọ́ lọ́nlọ́ ni ngbò mo ti rówó tí mo fẹ́ fi mú ọ lọ, èmi ò mú yàn lọ Amẹ́ríkà. Wá sọ pé ẹ̀ẹ́n ẹ̀ lè mú lọ Amẹ́ríkà, because tó bá fẹ́ mú lọ sí Amẹ́ríkà, kí ni ó pè guy yẹn síra ẹ̀? Ṣé yóò sọ pọ́ mọ́ òun ni, àbí yóò sọ pọ́ kọ́ òun, àbí yóò sọ pọ́ àbúrò òun? Ńgbò náà ti tán wẹ́ wọ́n lè package anything ṣá. Wẹ́ẹ̀ làkàndọ̀rọ̀ kòǹkò. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ lo ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, kí n wá ka àwọn nǹkan kan fún yín nípa ọ̀rọ̀ ọmọ yìí. God bless you. Ẹ ṣé pọ̀.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní package oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́.
Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Oríṣiríṣi àpilẹ̀kọ ló wà lórí ìtàkùn ayélujára káàkiri. Ẹyọ kan ni mo mú kó ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ń comment gan tó yẹ pé wàá fẹ́ wò pé tó bá rí mi nínú wọn kó tì kábọ̀ lójú, ọmọ béèrè tàbí kó kàn mí kó ọmọ béèrè pé bóun náà ṣe ń ronú gan. Wọ́n ronú bí eṣinṣin, wọ́n ronú bí adìẹ, wọ́n ronú bí ọ̀pọ̀lọ́. Làákàyè elébele ò sí fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọn kì í ro wọn tí nǹkan bá ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọ́ máa ń fò lọ, wọn ní láròjinlẹ̀ rárá rárá, torí tí nǹkan ò bá ti ṣẹlẹ̀ sáwọn, wọn mẹjọ dá gan. Bọ̀tọ́ bá ṣẹlẹ̀ sí nkí àwọn, wọn máa panu mọ́, wọn ò ní lè dájọ́. Yorùbá sì lẹ́jọ́ ò ní jẹ́ tẹni ká mọ̀ mọ̀ dá. Yes, tó bá jóbìnrin ní 16 years, tọ́jọ́kùnrin ní 33 years, kò ní ṣe excuse fún rárá. Wọ́n máa lé ẹni yẹn lọ́kọ. Guy ọmọ 16 years yẹn, ó ti ń bá yẹn sùn tipẹ́tipẹ́. Expert ayé àtọ̀run ni. Ọmọ kan kan pèèyàn l'expert, ẹni tó good tọmọ nǹkan ṣe òun ni guy yẹn. Ọmọ 16 years ohun tí náà ṣe. Ókè pápápá ntí mo rí lélẹ̀ o, mi náà sì ní fídíò yẹn lọ́wọ́. Ṣé kí n play ẹ̀? Sẹ́ni play ẹ̀? Ṣé tí n bá play ẹ̀, sọlọ́pàá ò ní mú mi? Kí n play ẹ̀? Make I play the video, the video of that Totomeleto, that 16-year-old boy with 33-year-old girl. Make I play am. You be wicked person. Ìkànnì N bá play irú fídíò bẹ́ẹ̀, so kí àwọn Facebook orí bíbínú sí mi àbí irọ́ ò mi lè play ẹ o. Àmọ́ dẹ̀ fẹ́ rọ̀ wá, kẹ́nì kankan mọ́ message mi o, ẹ má DM mi kí n send fídíò kankan sí o. Ẹ wá lọ fúnra yín o, ẹ wá lọ fúnra yín o, mi ṣe distributor o. Full 10 minute bedroom video, I shouted for help. Lady ọmọ 33 years yẹn lọ́lọ́run, I shouted for help, shouted for help níbi tó ti gbé dìkalẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́, tọmọ ọlọ́mọ dáná sí ọ nínú ìdí tí ìdí ń gbóná lálá tí wọ́n gan ń pariwo. Àwọn ọmọ burúkú lọmọ o ní wá ń sán àgbàlagbà ń dì wá hàn, ọwọ́ méjèèjì ní fi ń sán gbà mí gan. Ó ti wo pọ́nrán fídíò ojú rẹ̀ tí ó ti wo pọ́nrán fídíò, wo pọ́nrán fídíò ọlágbára o. Well, I shouted for help or shout for help kankan o. Ẹjọ́ agree ni, ẹjọ́ ṣe ni o, ẹjọ́ enjoy ẹ ni o. 33-year-old woman in trending footage with 16-year-old male student reportedly tells court. Normally tí ó sọ ní kóòtù náà nù yọ sára ròjàre. On Maria Makedenge, the 33-year-old woman who has been arrested after a video with a 16-year-old student went viral, has finally told police that she claims really what she claims really happened. In her official statement, Maria said the boy, whose real name is Tinashe Chigumbo, but has now been nicknamed Bulldozer. Kan tó sọ̀yàn di bulldozer, ẹ mọ̀ wípé ó lè bóònù anybody, ó lè bóònù anything dànùdànù. Ó bò ẹni tó jẹ́ 33 year old, ẹ sì máa sọ pé ọmọ 16 year old ni. Because of his large build, is the one of who rather forced himself on her. Meanwhile, the boy claims Maria followed him into the bedroom. Bedroom boy yẹn ni ó follow ẹ̀, kì í ṣe pé wọ́n fokùn drag ara wọn. Agreement lọ́jọ́ wà ń bẹ̀. Mo fẹ́ lọ kí ọ sílé o, mo fẹ́ wá wọ̀ nílé o, tòtò mẹ́lẹ́tò tá a fẹ́ ṣe o, ilé ọ̀dọ̀ rẹ ní ká ti ṣe o. Àwọn mummy nǹkan wọ́n ti jáde, daddy nǹkan wọ́n ti lọ bí iṣẹ́. Òkè tá a lọ́wọ́ àlẹ́ èmi nìkan ni, kò sí wàhálà, já mọ́ lọ ilé ọ̀dọ̀ yín, ilé ọ̀dọ̀ yín ń dáa. Lock the door. Meanwhile, the boy claims Maria followed him into the bedroom, locked the door, forced him into unprotected sexual intercourse, including doggy style position, threatening him to stay silent, threatening him to stay silent. So wọ́n á jẹ́ ọ̀bọ tí ó wà déédéé stay silent, àbọ̀ jẹ́ baby, àbọ̀jọ́ ọmọ ọdún 3 ṣé gbogbo aláwa gọ̀, and promised to take him to America if he kept quiet. Nígbà tí ò ti wá keep quiet nísìnyí, kò lọ Amẹ́ríkà mọ́ nù. Àṣírí ti tú, ẹnìkankan nù ò lọ Amẹ́ríkà. Well, Ọlọ́run ṣàánú wa o. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹja mọ̀, ẹja mọ̀ monitor, ẹja mọ̀ master ẹ̀. Ọlọ́run níjà ṣe tí ó gbé wa débi tí a fẹ́ o. Tó bá jẹ́ obìnrin lọ́mọ 16 year old yẹn, tọ́jú ọkùnrin ní 33 year old, ẹnìkan kò tiẹ̀ ní gbẹ́jọ́ kankan. Ṣé pè lánàá ń sẹ́ wọ́n wà lọ kóòtù, wọ́n fẹ́ nà wọ́n á ní kà ní wọ́n á ní minor ni. Ṣé minor láàlá pè báyìí nísìnyí? To the best of my understanding, tèmi bá jẹ́ adájọ́ o, kì í ṣẹni tó kúnlẹ̀ ní sọpọ́ force yẹn o, tó rùkú tó ń dáná sí látẹ̀yìn, tó ń dáná sí nídìí látẹ̀yìn. Kọ́lọ́ ṣàánú wa. Àkàndọ̀rọ̀ Awikonko mọ̀kàn ní kájọ dá sí ni o, káwa náà kémi ọ̀sán tójú mi rí, ntójú mi tó, kí n dẹ̀ jẹ́ kó yé wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fún woman yẹn, orí yín lè pé ń lọ o. Majority yín lọ́lọ́kọ lọ́lá lè, majority yín ni ọ̀lọ́kọ tí ọ̀lá lè, tó jẹ́ pé ìyá ń yọ bàbá, ìyá ń dá gbé, bàbá ń yọ wá ni. Ọkùnrin tí ń kógi sí yín lábẹ́ wọn, iṣẹ́ yọ kàn mọ́. Ìdájọ́ dẹ̀ máa ń yá sọ́wọ́ yín, ó máa ń yá sẹ́nu yín. Ẹ mọ́ tètè type tẹ́ bá di lórí social media láti ṣépè fáwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ ní mọ̀ pé yín gangan lè pè èpè òní, èpè òní tánu lé yín. So ẹ jẹ́ àsìmẹ̀dọ́ o. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa take it easy o. Àánú Ọlọ́run ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ẹ jẹ́ ń dágbére sí kú kọ́tàrún kó àtún láǹfààní àti tó pàdé. Ẹ má gbàgbé, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sí lẹ́yìn lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè lẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club.
Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkòǹkò Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkòǹkò Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkòǹkò. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkòǹkò àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.